Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ òdùnbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà. Ọ̀sẹ̀ yìí ṣe bẹ́ẹ̀ ó ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́, oṣù yìí náà ó ṣe bẹ́ẹ̀ ó ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ gẹ́gẹ́ bí àdúrà mi ní gbogbo ìgbà. Àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yìí ò ní rẹ́yìn wá láṣẹ ọba mi aláwùrábí. Gbogbo ohun tá a fi máa ṣe ọdún tuntun kò ní wọ́n wa lágbára Ọlọ́run lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó yá, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tànà òníjọ tèní, tèní òníjọ tànà, torí pé àtúntò ṣe bẹ́ẹ̀ àti ń kó wọn àti kọ́ wọn débìbà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lábala lábala ládé ẹrú ètò orí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi la ó ti máa ṣe bẹ́ẹ̀ fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àkọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀, tá bá kúrò ńbẹ̀ á lọ sí abala tó tẹ̀lé, ìyẹn lórí pápá BGI TV. Níbẹ̀ la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà lórí ètò yìí, tá bá kúrò níbẹ̀ á tẹ̀síwájú, á lọ sí ibi tí a ti máa túṣu désàlẹ̀ kòkò lọ́lọ́kọ̀ òjọ̀kan àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn láti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín fún ti àárọ̀ òní. Ọdún ní mí o, mi kì í ṣàìmọ̀ fúlùkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni o. Ẹ wò ó, láàárọ̀ òní, ẹ má jẹ́ kí n fi ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ kí n fi dá yín lágara. Ẹ jẹ́ kí n lọ lóní sàn-án síbi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó orí ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní tí wọ́n ní kò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó fi ránṣẹ́ sí ẹni tó ti fi ìgbà kan rí ǹjẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari. Irú ọ̀rọ̀ wo ni Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ wa, fi ránṣẹ́ sí ààrẹ àná Muhammadu Buhari? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ǹjẹ́ tí wàá mọ̀ wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan tó ní ṣe pẹ̀lú ojú òpó ìkànnì kan tí yóò máa ṣe ètò ìrónilágbára fún àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni wọ́n rò débẹ̀? Kí ló mú wọn gbérúfẹ́ ìgbésẹ̀ yìí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ àti àwọn ọ̀dọ́bìnrin àbí ọ̀dọ́kùnrin lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti ṣe ìlérí fi ọwọ́ sọ̀yà fún gbogbo àwọn opó tí wọ́n jẹ́ ìyàwó àwọn ọmọ ológun tí wọ́n ti bá ogun lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti ṣe ìlérí iṣẹ́ fún wọn wípé láìpẹ́ láì jìnnà wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n sí iṣẹ́. Ẹ wò ó, kí ló dé tó ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, àti pé àwọn ọ̀rọ̀ ìlérí mìíràn wo ni gómìnà Dàpọ̀ Abíọ́dún tún ṣe Fún àwọn aráabí yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Wọ́n ti ṣe àwárí wọn o. Àwọn òṣìṣẹ́ ghost worker ni wọ́n ń pè bẹ́ẹ̀, tó jẹ́ pé wọn kì í lọ bí iṣẹ́, wọ́n dẹ̀ ń gbowó. Ẹlòmíì kò tilẹ̀ sí nẹ́nu iṣẹ́ ṣùgbọ́n ń gbowó. Irúfẹ́ wọn ni wọ́n pè ní ghost worker. Wọ́n ti ṣe àwárí wọn lọ́pọ̀lọpọ̀ dáadáa ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo làkàrà ṣe tú sépo? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìjọba ìpínlẹ̀ Èkìtì, wọ́n mà ti sọ di mímọ̀ wípé àwọn ò jẹ́ àjọ kankan lówó. Àwọn ń gbọ́ awuyewuye pé àwọn jẹ àwọn àjọ kan lówó ni àwọn nǹkan kan ṣe ń wọlé ní ìpínlẹ̀ náà. Àwọn ò jẹ́ anybody lówó. Kódà gómìnà tó sọ di mímọ̀ wípé ẹ má dúpẹ́ lọ́wọ́ mi, ẹ dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló fa ọ̀rọ̀ yìí? Kí ló mú ọ̀rọ̀ yìí wáyé? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Nnamdi Kanu gẹ́gẹ́ bí a ti ṣe ń fà á bọ̀ látìgbà tó ti wà ní ìhámọ́. Ọ̀rọ̀ kan tuntun jẹyọ. Ẹgbẹ́ Ohanaeze ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba ò ní ìdí pàtàkì kan láti máa tẹ̀síwájú ṣe bẹ́ẹ̀ fi Nnamdi Kanu sínú ìgbèkùn láì nídìí. Wọ́n ní ìdí pàtàkì kan tí wọ́n lè sọ pé àwọn lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ni àwọn fi so Nnamdi Kanu mọ́lẹ̀. Ẹ wo, ẹ láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà bó ṣe lọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí. Wọ́n ti sọ di mímọ̀ bí àdúrà fún gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìwọ wàá ṣẹ́gun àwọn ọ̀tá rẹ̀. Àdúrà yìí, gómìnà wo ni wọ́n ṣe sí? Ta ló ṣe àdúrà yìí gangan? Ẹ wò ó, àwọn wo ni wọ́n ń bá wí pẹ̀lú irúfẹ́ àdúrà tí wọ́n ṣe yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àwa náà aṣẹ́gun ọ̀tá wa láṣẹ ọba ní aláwùrábí. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ ẹ jẹ́ túmọ̀ wípé Aisha Yesufu ó mà ti fèsì fún Kẹ́mi Badenoch, ọmọ Yorùbá yẹn, lórí ọ̀rọ̀ Yorùbá tí Kẹ́mi Badenoch sọ, èyí tó ti ń fa wuyewuye. Aisha Yusuf, ẹ rántí òun náà, arábìnrin yìí gangan, òun náà ti sọ di mímọ̀ wípé Kẹ́mi Badenoch, wo, ẹ jẹ́ kí n má sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ tí Aisha Yusufu tó fi ránṣẹ́ sí Kẹ́mi Badenoch ní àárọ̀ òní náà ni màá fún yín ní kò ní dọ̀la. Ilẹ̀ Yorùbá náà ni mo ṣì wà. Ẹ wá gbọ́ bí ọba aládé kan ní ilẹ̀ Yorùbá bó ṣe ṣe ètò ìrónilágbára fún àwọn tí ń tajà, àwọn olókòwò ní ìlú kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá. Ẹ wo ohun tí ọba yìí ṣe, ó ti mú oríyìn wá fún wa ní ilẹ̀ Yorùbá. Kí lọ́ba yìí ṣe gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín, ilẹ̀ Yorùbá ní o, àwọn ìròyìn tó wà nílẹ̀ láàárọ̀ yìí ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Mo sì fẹ́ jẹ́ kẹ́ ẹ máa gbọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Olúbàdàn ti ìlú Ìbàdàn ó mà ti rọ àwọn ènìyàn tí wọ́n wá láti ìpínlẹ̀ Ẹdó wípé nǹkan kan báyìí báyìí ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ máa ṣe ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ni Olúbàdàn sọ fún àwọn aráabí yìí láti máa ṣe ní ìlú Ìbàdàn? Ṣó ṣe é gbọ́ àbí kò ṣe é gbọ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní tí ń bá tẹnubọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tí wọ́n ti ń gbóríyìn fún ọba aládé kan ní ilẹ̀ Yorùbá. Níbẹ̀ náà ni ọba kan ó ti mú ìwọ̀sí wá fún wa ní ilẹ̀ Yorùbá látàrí bí nǹkan tó ṣe dé ojú ẹ̀ báyìí. Wọ́n mà ní kí ọba kan, wọ́n mà ti ní kó lọ rọ́kúnlé látàrí àwọn ìwà kan èyí tí yóò yẹ fún ọba láti máa wò láwùjọ. Wọ́n ti ní kí ọba yìí kó lọ rọ́kúnlé o. Kí lọ́ba yìí ṣe? Kí lọ́ba yìí ṣe gangan? Kí ló fà á tí wọ́n fi ní kọ́ba lọ rọ́kúnlé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ọwọ́ bá o àwọn èèyàn tí wọ́n fi èèyàn ṣe ètùtù ọlà.
Nípínlẹ̀ kan ni wọ́n wọ́ tuntun bà wọ́n. Ẹ wò wọ́n ti ń kà bòlòbòlò, wọ́n jẹ́wọ́ bí ọwọ́ ṣe bà wọ́n tán báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ wípé ẹ ṣe wá jẹ́jẹ́ o, iṣẹ́ tá a yàn ní wípé ká máa fi àwọn èèyàn ẹ̀yà èèyàn ṣe ètùtù ọlà. Eléyìí tún lágbára o. Ìlú wo ló ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀? Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, kò ṣe má gbọ́ ìròyìn ìdílé yìí o. Nígbà tọ́wọ́ bà wọ́n tán, ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wò ó, ohun tá a máa jẹ là ń wá kiri o, a máa ní pàdé ohun tó máa jẹ wá láṣọba mi aláwùrábí. Ẹ wò ó, olùkọ́ ilé ẹ̀kọ́ gíga kan, lẹ́kítọ́rà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní àwọn agbésùmọ̀mí agbébọnrin kan wọ́n mà ti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Báwo ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Lẹ́yìn tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ tán, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣe ìpalẹ̀mọ́ ọkọ rẹ̀, wọ́n tún jí gbé lọ. Ẹ wò ó, gbogbo ẹ̀ ó ṣojú mi kò ró. Èèyàn kan wà níbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun náà ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe rí lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n lọ sí iwájú, kí n tẹ ọkọ̀ létí lọ sí orí pápá, kí n lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí pápá BGI TV, níbí la ó ti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lánàá òde yìí ni à ń kíra wa pé a kú oríire o lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémọ́lá Lookman, ẹni tí ó mórí ìwà fún orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àmì ẹ̀yẹ tí ó gbà gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, bàbá Adémọ́lá Lookman gangan ló ti wá fi ohùn léde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Bàbá Adémọ́lá Lookman ló sọ pé àṣeyọrí ọmọ òun ló wáyé nípa ti ìwà ìrẹ̀lẹ̀ àti àfojúsùn tó fi mọ́ fífi ara jìn fún iṣẹ́ téèyàn bá yàn láàyò gẹ́gẹ́ bí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí Adémọ́lá Lookman yàn láàyò. Ó ní gbogbo àwọn ìwà yìí òun ló jẹ́ kí ọmọ òun lékè láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí bàbá Adémọ́lá Lookman ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí nígbà tó fi ìdùnnú rẹ̀ hàn wípé sẹ́ èmi náà rèé, bàbá ọmọ lógo ló wá di wípé àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń yà mí ní fọ́tò, wọ́n ń gbé ìgbóhùn sí afẹ́fẹ́, wọ́n ń gbé sí mi lẹ́nu pé kí n sọ̀rọ̀ nípa ti ọmọ mi. Eléyìí ni bàbá yìí fi mẹ́nu bà ọ̀rọ̀ yìí pé ẹ wò ó, I am so proud of him as a father. Ó sọ lédè òyìnbó fún gbogbo àwọn ará bí yìí. Ó ní ṣùgbọ́n ohun tóun lè fàyọ nínú ọ̀rọ̀ Adémọ́lá Lookman ni wípé agbábọ́ọ̀lù yìí ó jẹ́ ẹnìkan tí ń farajìn fún gbogbo nǹkan tó bá yàn láàyò láti máa ṣe, pàápàá jùlọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní ìwà ìrẹ̀lẹ̀, ó tún wá ní ìwà àfojúsùn kan, fókọ̀sì ni wọ́n pè bẹ́ẹ̀. Òun fẹ́ jẹ́ kí nǹkan kan kó ṣe òun lọ́nà. Eléyìí ni nǹkan tí ó ṣe okùnfà àṣeyọrí Adémọ́lá Lookman. Bàbá Adémọ́lá Lookman ló sọ eléyìí di mímọ̀ lágbo ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìròyìn eléyìí kò dùn mọ́ mi nínú. Wọn ní agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ìyẹn Fisáyọ̀ Délé Bashiru ni ó ti lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tí ó wáyé ní Bracciano lórílẹ̀‐èdè Italy. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nígbà táwọn ìròyìn gbé síta, wọ́n ní Délé Bashiru yìí, ẹni tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Lazio níbi ìdíje Italian Serie A, òun ni ó kò fi ara pa, ṣùgbọ́n ó kópa níbi ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ fúnra lára rẹ̀, ó ní òun kọ̀kọ́ mọ̀ pé ìjàmbá ọkọ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n òun ṣàrí wípé ọkọ̀ Lamborghini òun ló ti ní ìfarapa díẹ̀, ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn Tí wọ́n máa ń dòlà ẹ̀mí tí wọ́n yóò fi dé láyọ̀ àti àlàáfíà ni òun jáde, kò sí ohun tí ó ṣe wọn. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Délé Bashiru ti ṣe sọ di mímọ̀ nígbà tí orí kó yọ lọ́wọ́ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé lórílẹ̀-èdè Italy. Adúpẹ́ o, ẹ̀mí rẹ̀ kò bá lọ. Délé Bashiru òun ni mò ń sọ̀rọ̀ rẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tara ṣàṣà lọ sí ilẹ̀ òkèèrè. Ní àná òde yìí, ayẹyẹ àmì ẹ̀yẹ kan tún wáyé ní ilẹ̀ òkèèrè níbi tí wọ́n ti fún àwọn agbábọ́ọ̀lù lọ́kùnrin lóbìnrin ní àmì ẹ̀yẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti agbo àwọn obìnrin. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona obìnrin Aitana Bonmati, òun ni wọ́n fún ní àmì ẹ̀yẹ Best Women's Player Award fún ọdún kejì tí yóò máa gbà á rèé. Ẹ má gbàgbé, òun ló gba ti Ballon d'Or, ó tún gba ti FIFA èyí tí wọ́n ṣe pọpọ ṣinṣin rẹ̀ ní àná òde yìí. Nígbà tí Bonmati yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, inú mi dùn, ayọ̀ mi kún, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo láǹfààní láti gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Ó sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, mi ò tí ì ṣetán o lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí ì rí nǹkan kan. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ kí àlá rere wá sí ìmúṣẹ láti jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọkùnrin. FIFA Best Award gẹ́gẹ́ bó ti ṣe wáyé ní àná ní Doha, Qatar ní alẹ́ alẹ́ àná ní ó láǹfààní láti wáyé. Vinicius Junior, bó tilẹ̀ jẹ́ wípé ó pàdánù àǹfààní láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ṣùgbọ́n eléyìí kò bọ́mọ lọ́wọ́ o. Vinicius Junior ni wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọkùnrin tí ó ṣe dáadáa jù ní sáà tí ó kọjá. Ó fi ọwọ́ rọ́ Rodri, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn. Ó tún fọwọ́ rọ́ akẹgbẹ́ rẹ̀ ìyẹn Jude Bellingham, ó fi ọwọ́ rọ́ òun náà dànù sẹ́yìn láti rí pé sẹ́ eléyìí kò bọ́mọ́ mi lọ́wọ́ o láti gba àmì ẹ̀yẹ èyí tí wọ́n gbé fún Vinicius Junior ní àná òde yìí. Ẹ wá wo àmì ẹ̀yẹ kan tí wọ́n pè ní FIFA Puskas Award, ìyẹn góò tó dùn jù, Alejandro Garnacho, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ rántí góòlù yẹn tó gbá wọlé, bicycle kick ló máa ń pè é, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton níbi ìdíje English Premier League. Góò yẹn ni wọ́n fún ní góò tó dára jù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Carlo Ancelotti òun náà ṣe bẹ́ẹ̀, ó gba àmì ẹ̀yẹ akọ́nimọ̀ọ́gbá tó dára jù ní sáà tí ó kọjá. Obìnrin tó gba akọ́nimọ̀ọ́gbá tó dára jù òun ni Hannah Hayes, òun ló ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè USA lásìkò yìí. Kó tó lọ síbẹ̀ ló ti ṣe àwọn iṣẹ́ yìí lẹ̀ ni ó fi yẹ lẹ́ni tí ń gba àmì ẹ̀yẹ náà ní àná òde yìí. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá ló ní ṣe pẹ̀lú gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn àmì ẹ̀yẹ èyí tí ó wáyé lánàá tí a mọ̀ sí FIFA Best Awards ti ọdún 2024. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ọmọ orílẹ̀-èdè Brazil, ìyẹn Ronaldo de Lima, akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil ni òun ló ti sọ di mọ̀ pé ẹ wò ó, kò sẹ́ni tó da tó àwọn ẹlẹ́yà aláwọ̀ dúdú lórílẹ̀-èdè àgbáyé tá a bá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àwọn ni wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù gẹ́gẹ́ bí Ronaldo ti ṣe sọ di mímọ̀ nígbà tó gbọ́ wípé Vinicius Junior òun ló gba FIFA Best Men's Player of the Year fún ti ọdún 2024 lọ́jọ́ ìṣẹ́gun àná. Ní ẹ wò ó, kò sí àní-àní bẹ́ẹ̀, àwọn ẹlẹ́yà tí wọ́n ní àwọ̀ dúdú àwọn gangan ni wọ́n ṣe kíni ni wọ́n yẹ lẹ́ni tí à ń pè ní agbábọ́ọ̀lù tó dára jù. Ronaldo òun ni ó fi nǹkan sí ẹ̀gbẹ́ etí rẹ̀ níbi tí ó ti fi ń sọ̀rọ̀ tó fẹ̀yìn, òun gangan ló fẹ̀yìn sí ọ̀rọ̀ yẹn nígbà tí ọ̀rọ̀ náà fi jáde láti ẹnu rẹ̀ ní àná. Ó ní ẹ wò ó, mo fẹ́ jẹ́ kẹ́ lọ parẹ́ wípé àwọn aláwọ̀ dúdú wọn kì í ṣe dáadáa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn kọ́ o, ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí mo lè sọ di mímọ̀ fún yín pé àwọn aláwọ̀ dúdú gangan ni agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn Manchester United. Ẹ wò ó, Rashford òun ló ti Sọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo ti ṣetán o, mo ti ń ṣe ìgbáradì láti lọ kojú abala tuntun mìíràn nínú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi. Eléyìí ló sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan nígbà tí ó sọ di mímọ̀ pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, ó ṣeéṣe kí n kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n ẹ̀rù ò bà mí o, torí pé èmi gan ti gbáradì láti lọ kojú àwọn nǹkan mìíràn tí n bá láǹfààní láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ló wáyé lẹ́yìn tí Ruben Amorim tó yọwọ́ kílà ń kó ẹni tí ń ṣe Marcus Rashford kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa sọ di mímọ̀ pé ẹ wò ó, dàgbà àsìkò ti tó fún Marcus Rashford láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ẹ wò ó, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Rashford náà ti sọ di mímọ̀ pé tásìkò òun bá ti tó, òun yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe wà nílẹ̀. Ẹ má gbàgbé pé lẹ́nìí Carabao Cup, ife ẹ̀yẹ Carabao Cup yóò máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, lálẹ́ òní tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final níbi ìdíje Carabao Cup. Ẹ wò ó, àwọn ìròyìn ayọ̀ kan ti dé sétí ìgbọ́ wa, bẹ́ẹ̀ náà ni ìròyìn kan ṣe bẹ́ẹ̀ kò dùn mọ́ wa létí. Ìròyìn àkọ́kọ́ ni pé Declan Rice yóò ṣe bẹ́ẹ̀, yóò wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní alẹ́ òní nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace. Ó wá sọ di mímọ̀ pé nípa ti Alex Zinchenko àti Riccardo Calafiori, wọ́n ní àwọn eléyìí wọn ò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní alẹ́ òní látàrí ìfarapa èyí tí ó ní. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace yìí ẹni ó máa ń ló wáyé lẹ́yìn ọjọ́ 3 tí àwọn méjèèjì náà kojú ara wọn níbi ìdíje English Premier League ní nǹkan bí ọjọ́ Àbámẹ́ta sẹ́yìn. Ẹ wò ó, ẹ jẹ́ ká tún wò ó ibi tí ọ̀rọ̀ náà yóò ṣe kí ni yóò dorí kọ ní alẹ́ òní gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ẹ wò ó, lálẹ́ òní ó ṣe ṣe kí ẹ máa rí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe máa wáyé níbi ìdíje Carabao Cup lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ẹ fẹ́ mọ bó ṣe máa wáyé sílẹ̀ ní, jẹ́ kí sáré jábọ̀ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé sílẹ̀ òní. Arsenal àti Crystal Palace, tó bá di aago 8:30 wọn yóò máa kojú ara wọn. Newcastle àti Brentford, àwọn náà yóò máa kojú ara wọn tí aago 9 bá lọ kù ìṣẹ́jú 15 kó lù, 8:45 p.m. ní wọ́n pè bẹ́ẹ̀. Tó bá wá di aago 9, Southampton àti Liverpool, àwọn náà yóò máa ṣe bẹ́ẹ̀, wọn yóò máa gbéná wojú ara wọn. Ní orílẹ̀-èdè Spain, Espanyol àti Valencia wọ́n máa gbóná wojú ara wọn. Villarreal àti Rayo Vallecano, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ ní. Ìròyìn tán o, ìròyìn sì ṣẹ́kù nípa ti àwọn ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Mo ti ṣe tán o láti máa túṣu désàlẹ̀ kòkò fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tinubu, àǹfààní wo ló ṣe fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Irú ọ̀rọ̀ wo ni Tinubu fi ránṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari? Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí torí kò ṣe má gbọ́ ní ọ̀rọ̀ náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìròyìn tó wà ńlẹ̀ tó pọ̀ ńlẹ̀ láàárọ̀ yìí ó ní ṣe pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá o. Látòrí ọ̀rọ̀ Kẹ́mi aya Isa Yusufu, òun ti sọ tirẹ̀. Ọba aládé kan ni wọ́n ti ní kó lọ rọ́kúnlé ní ilẹ̀ Yorùbá. Kí ló dé? Irúwà wo lọ́ba yìí wù tí wọ́n fi ní kó lọ rọ́kúnlé? Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan lápá ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ adúláwọ̀ wọ́n ń gbóṣùbà káre fún ọba aládé kan ní ilẹ̀ Yorùbá látàrí bó ṣe ń ṣe àwọn ohun ribiribi ní ilẹ̀ Yorùbá. Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn náà bákan náà. Olúbàdàn ti ìlú Ìbàdàn wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ẹ̀yà kan tí wọ́n ń gbé ní ilẹ̀ Yorùbá. Irú ọ̀rọ̀ wo ni? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n dá tọ́mì, kí n lọ sókè lọ́hùn. Bí n bá dé, kí wá tẹnubọ ọ̀rọ̀, kí n máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22.
6160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ tún káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti fẹ́ ṣetán láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, mo fẹ́ rọ̀ yín láti jókòó dáadáa kẹ́pà nǹkan fìdílé torí ìròyìn àárọ̀ yìí kò ṣe má gbọ́ ni, ó ṣe bẹ́ẹ̀ ó kún fọ́nfọ́n. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kọ́kọ́ fi ránṣẹ́ sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari. Ẹ wá gbọ́ o, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Muhammadu Buhari, ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, lásìkò tí ó sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe pé ẹni ọdún 82 lókè èdùpẹ̀. Nínú ọ̀rọ̀ tí ó fi ránṣẹ́ sí ààrẹ àná Muhammadu Buhari ni ó ti sọ di mímọ̀ pé bàbá, mo kọ́kọ́ fẹ́ kí yín kú oríire ayẹyẹ ọjọ́ ìbí yín tó kò láyọ̀ àti àlàáfíà. Mo wá fẹ́ sọ di mímọ̀ fún yín pé eléyìí tí ẹ ṣe yìí kò ní jẹ́ àṣemọ́ láṣẹ ọba mi aláwòrábí. Ó ní ẹ wò ó, mo fẹ́ ṣí ìwé ìrántí kan gbogbo àwọn ohun tẹ́ ṣe gẹ́gẹ́ bí adarí lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe fi ara jìn fún iṣẹ́ ààrẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn ipa rere tẹ́ fi lélẹ̀ ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Gẹ́gẹ́ bí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Tinubu ti ṣe ṣe bẹ́ẹ̀ gbé oríyìn fún ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ẹni tí ń ṣe ọjọ́ ìbí rẹ̀ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí Tinubu ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ipa tẹ́ fi lélẹ̀ màá máa tẹ̀síwájú láti máa bu omi rín fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó ní eléyìí ọjọ́ tó yàtọ̀ lára ọ̀tọ̀ ní nínú ìtàn ìgbésí ayé yín. Èmi àti àwọn èèyàn mi àti àwọn olólùfẹ́ yín tó fi mọ́ àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀ ni à ń gbàdúrà ètò ìlera pípé, ìdùnnú àti àwọn nǹkan mèremère. Ẹ ṣé o fún bí ẹ ṣe ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Happy birthday. Òun ni ẹni tí ń ṣe ààrẹ wa, ẹni Bọ́lá Ahmed Tinubu ló fi ránṣẹ́ sí ẹni tí ó jẹ́ ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, látàrí ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Inú bó mo ti rí nínú ìwé ìròyìn Daily Post, òun ni mo ti rí láàárọ̀ yìí. Kódà ìwé ìròyìn Vanguard, àwọn náà wọn kò gbẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn ayọ̀ kan ó ti ṣe bẹ́ẹ̀, ó mà ti wá fún gbogbo àwọn ọ̀dọ́, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá láǹfààní láti gbọ́ mi láàárọ̀ òní. Ìròyìn eléyìí kò ṣe má gbọ́ ni o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ṣe àgbékalẹ̀ ohun tó dàbí ètò tó lè mú ìgbésí ayé àwọn ọ̀dọ́ àti ọjọ́ iwájú wọn ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ètò yìí òun ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí ààrẹ lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n ti ṣe àgbékalẹ̀ ojú òpó kan tí wọ́n pè ní dashboard, tí wọ́n wá sọrí rẹ̀ pọ̀ mọ́ ti àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ojú òpó yìí ó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì èyí tí wọ́n yóò fi máa tọpinpin àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń dàgbà sí lórílẹ̀-èdè Nàìjíríà láti mọ ibi tó kù sí tí wọn kò tí ì rí ìrànlọ́wọ́ gbà, bóyá bíbáyìí ló kù sí fún wọn àbí ibi báyìí ni kò kù sí fún wọn. Eléyìí ni ó jẹyọ ní àná òde yìí láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà, olùrànlọ́wọ́ àgbà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ọ̀dọ́, Títílọpẹ́ Gbàdàmọ́sí. Òun ló sọ di mímọ̀ pé ẹ wo ojú òpó yìí kíkan ṣojú òpó lásán o, ojú òpó tí a ṣe àgbékalẹ̀ rẹ̀ ní láti ran àwọn ọ̀dọ́ lọ́wọ́, láti ran ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbàdàmọ́sí tẹ̀síwájú, ó ṣàlàyé bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ irú ètò yìí láti jẹ́ kí àwọn ọ̀dọ́ Náà ní ìgbésí ayé èyí tí ó nítumọ̀, gẹ́gẹ́ bí ẹnìkan tó tún wá jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìkànsí ara ẹni àti ìlanilóye, Sunday Dare, òun náà wà ń bẹ̀ o. Ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó ní ṣe rí ojú òpó yìí, ìyẹn dashboard yìí, a ṣe àgbékalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àkànṣe iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà àti láti jẹ́ kí wọ́n jẹ àǹfààní kan èyí tí wọn kò tíì máa jẹ láti ìgbà ìwáṣẹ̀ nínú ìṣèjọba kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ojú òpó tá a ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, ó máa ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún àwọn ọ̀dọ́. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ o, ilẹ̀ kún fọ́fọ́n fún àárọ̀ òní nípa ti ìròyìn yẹn. Ẹ wo, inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti ní láǹfààní láti kà á fún yín ní àárọ̀ òní. Ẹ̀yin náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti inú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti kóra wọn jọpọ̀ wípé sẹ́ẹ̀ adúró tì í, àdẹ̀mádúró tì í ní títí di ọdún 2027. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣèlérí yìí fún nípa àwọn máa dúró tì í, àwọn á dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà kejì. Ẹgbẹ́ àwọn apá àríwá yìí ni wọ́n fi ọ̀rọ̀ eléyìí léde láàrin ọ̀sẹ̀ yìí lẹ́yìn ìpàdé wọn tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀pọ̀ oríṣiríṣi awuyewuye la ti ń gbọ́ láti ọ̀dọ̀ àwọn èèyàn kan láti apá àríwá. Àwọn Arewa Youth Consultative Forum, àwọn náà sọ tiwọn, àwọn èèyàn kan náà tún sọ tiwọn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ò rò wípé a lè ṣe àtìlẹ́yìn fún ọ nígbà tí ètò ìdìbò bá fẹ́ wáyé ní ọdún 2027. Bákan náà ni àwọn èèyàn kan tún kábàámọ̀ wípé ẹ wò ó, a kábàámọ̀ pa yan arákùnrin yìí sí ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ló wá jẹ́ kí àwọn àgbààgbà kan láti inú ẹgbẹ́ òṣèlú APC ní apá àríwá àárín gbùngbùn ni wọ́n fi fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́rí yẹn, àwa ń tiwa o, àtìlẹ́yìn tó lọ́ọ̀rìn òun la máa ṣe fún tí ó bá di ọdún 2027. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ni wọ́n ti farabalẹ̀ sọ̀rọ̀ ìlérí kan fún gbogbo àwọn opó, àwọn ìyàwó olóògbé ọmọ ológun tí wọ́n ti jáde kúrò láyé nígbà tí wọ́n ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ti fi dá gbogbo àwọn ènìyàn lójú wípé ẹ wò ó, àwọn opó wọ̀nyí wọ́n nílò ìrànlọ́wọ́, wọ́n nílò àwọn nǹkan tí ó máa jẹ́ kí ayé wọn dàbí ti ìgbà tí wọ́n wà pẹ̀lú ọkọ wọn. Bó tilẹ̀ jẹ́ pé a lè mú àsìkò náà padà wá, ṣùgbọ́n ọ̀nà tá a lè fi ṣe ìrànlọ́wọ́ fún wọn náà láti pèsè iṣẹ́ fún wọn. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe ṣe ìlérí yìí ní àná òde yìí nígbà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìrántí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹ rí owó 10,000 táwọn fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àfikún tuntun dé bá láti ìgbà yìí lọ, 15,000 lẹ́wọ̀n máa láǹfààní láti gbà. Gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe sọ di mímọ̀ fún àwọn opó wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gómìnà Dàpọ̀ Abíọ́dún tẹ̀síwájú, wọ́n ní ẹ wò ó, mo ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn èèyàn mìíràn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ wípé kí wọ́n lọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn alága ibì kan láti rí pé àwọn ọ̀dọ́ wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí iṣẹ́ gbà lábẹ́ ìṣèjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ní lórí ọ̀rọ̀ yẹn náà ni àwọn yóò fi ṣe ètò ìrónilágbára fún àwọn opó wọ̀nyí gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé láti ọ̀dọ̀ alábòójútó fún ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àti ní nǹkan yìí nílẹ̀, a sì gbọ́dọ̀ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó wọ̀nyí látàrí wípé àwọn ọkọ wọn tí wọ́n ti jáde kúrò láyé, àwọn náà gbìyànjú fún orílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tí wọ́n fi sílẹ̀ fún wa lókè erùpẹ̀. Ẹ wo, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ṣe bẹ́ẹ̀ ó ṣe ìlérí púpọ̀ fún àwọn opó, àwọn ọmọ ológun tí wọ́n ti jáde kúrò láyé nígbà tí wọ́n ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà wa sọ di mímọ̀ wípé Ẹ wò ó, ọ̀rọ̀ tí ó délẹ̀ yìí, mo fẹ́ rọ gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn pé ẹ jẹ́ kí àlàáfíà bíi ti àwọn ará bíi ti ń ṣe lójú ogun pé wọn ò fẹ́ jẹ́ kí ogun kó wọlé ni wọ́n ṣe ń gbìyànjú láti jẹ́ kí àlàáfíà kó wáyé, ṣùgbọ́n ó yé Ọlọ́run jù wá lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lákòótán níbi ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe Olúmúyìwá kọ́kọ́ gbóríyìn fún ààrẹ, ó kọ́kọ́ gbóríyìn fún gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ó wá tẹ̀síwájú wípé ẹ wò ó, á bẹ̀rẹ̀ sí ní mọ ipa ohun tí ẹ̀ ń ṣe fún wa yìí, pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ wọ̀nyí. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún wọ́n ṣe ìlérí ìrànlọ́wọ́ owó àti iṣẹ́ fún àwọn opó ọmọ ológun tí wọ́n ti jáde kúrò láyé. Nínú ìwé ìròyìn Daily Post wọn ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o, eléyìí náà ó tún ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ìròyìn kò ṣe má gbọ́ ni ní àárọ̀ òní. Wọ́n ti ṣe àwárí àwọn òṣìṣẹ́ ghost worker. Ẹ mọ̀ wọ́n àbí ẹ fẹ́ mọ̀ wọ́n? Màá yànnàná ẹ̀ fún yín. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ irú gbólóhùn yẹn, kí ló ń jẹ́ ghost worker gangan? Ghost worker jẹ́ àwọn òṣìṣẹ́ tó jẹ́ wípé wọ́n kàn ń gbowó oṣù lójoojúmọ́ ni, ṣùgbọ́n wọn kì í lọ síbi iṣẹ́. Ó ṣeé ṣe kí wọ́n ti jáde kúrò láyé lọ́nà kan tàbí lọ́nà kejì, ṣùgbọ́n ìjọba sì ń sanwó wọn. Ó tún ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ kan tó jẹ́ wípé wọn kì í yọjú síbi iṣẹ́ rárá, ilé ni wọ́n máa ń wà ní gbogbo ọjọ́ ayé wọn, ṣùgbọ́n ìjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀ wọ́n ń sanwó fún wọn lóòrèkóòrè bí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ìjọba ìpínlẹ̀ kan àbí ìjọba àpapọ̀ ẹ̀ ṣe ń sanwó àwọn tó kù. Ẹlòmíì á sì máa gbowó ẹni méjì. Gbogbo eléyìí ni wọ́n sopọ̀ tó fi di ọ̀kan gbólóhùn tí à ń pè ní ghost worker. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín. Àṣírí wọn ti tú o, àkàrà wọn ti tú sí epo ní ìpínlẹ̀ Jigawa ni o. Ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àwárí àwọn òṣìṣẹ́ ghost worker tí wọ́n jẹ́ 6,348 ní àwọn ṣe àwárí wọn níbi ètò tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn òṣìṣẹ́ láti wá máa fi orúkọ sílẹ̀, yẹ̀ wọ́n wò bóyá lótìtọ́ àti lódodo ìwọ jẹ́ ojúlówó òṣìṣẹ́. Wọ́n ní níbi ètò yìí ni àṣírí bẹ̀rẹ̀ sí ní tú o, ó dẹyọ kan, ó di méjì, tí tó fi dé 6,000, 6,000. Ẹ wò ó, eléyìí lágbára púpọ̀ o. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìròyìn àti ọ̀rọ̀ ọ̀dọ́ tó fi mọ́ eré ìdárayá àti àṣà, ìyẹn Musa, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Dutse ní ìjọ lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dídò yìí, a ti ṣe àwọn nǹkan kan ní ìpínlẹ̀ wa, a sì ti rí ohun tá a fẹ́ rí dìmú nínú ọ̀rọ̀ yìí. Ṣe rí àwọn èèyàn kan tí wọ́n ń pè ní ghost worker, àṣírí wọn ti tú o, a sì ti rí ibi tí à ń náwó sí tí kò ní ìtumọ̀. Ó ní gbogbo eléyìí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún ìjọba ìpínlẹ̀ Jigawa láti ṣe àwọn nǹkan tó nítumọ̀ àti láti fún àwọn ẹlòmíràn ní ààyè láti dí àwọn àlàfo kan èyí tí a kàn ń sanwó sí sanwó sí tí àwọn ìdí pàtàkì tá a fi ń sanwó síbẹ̀ tí àwọn èèyàn kan dẹ̀ ń gbà tí wọ́n dẹ̀ sí lẹ́nu iṣẹ́. Ẹ wò ó, alábòójútó yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní láti ìsinyìí lọ àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí àwọn aráabí nígbà wọn tí tẹ̀sẹ̀ dúró, àwọn yóò sì máa tẹ̀síwájú láti rí i pé àwọn rí àwọn aráabí yìí síwájú àti síwájú láti ṣèrànwọ́ fún ìjọba ìpínlẹ̀ Jigawa. Wọ́n tún wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀. Wọ́n ní ẹ wò ó, ìgbìmọ̀ kan ti wà ní ìkàlẹ̀ láti rí i pé àlàáfíà jọba láàrin àwọn méjèèjì. Tí àwọn bá parí ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ yìí, àwọn yóò sọ ibi tí ọ̀rọ̀ lọ́rùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìròyìn eléyìí ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni o, kò dẹ̀ ṣe má gbọ́ ni gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé wá ní àárọ̀ òní. Ẹ wò ó, Nnamdi Kanu lóyún wọ́n ti ń sọ̀rọ̀ kan ní orí rẹ̀ wípé kò sí ìdí pàtàkì kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àbí ìjọba ṣe ń De Nnamdi Kanu mọ́lẹ̀ láì nídìí. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ Ohanaeze Ndigbo káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Felix Chukwu, òun ni ó sọ eléyìí sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wò ó, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú láti máa de Nnamdi Kanu mọ́lẹ̀ sójú kan yìí kò nítumọ̀. Kí lẹ lè sọ pàtó wípé ẹ fi ń dájókòó sójú kan? Eléyìí ni ọ̀rọ̀ tí ààrẹ ẹgbẹ́ Ohanaeze Ndigbo ló fi ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Nínú àtẹ̀jáde tí ó wáyé ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó, ẹ bá wa yọ̀ǹda Nnamdi Kanu torí pé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń pẹ́ jù, àti wípé gbogbo nǹkan tí ẹ̀ ń kà sí lẹ́sẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹ̀sùn òun ni kò lẹ́sẹ̀ ńlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ ti ń fọ ọ̀rọ̀ yìí gùn, ó ti ń lọ fàáfàá o, ó dẹ̀ ti ń lọ fà jù, tó bá dẹ̀ ti lọ fà jù ó ṣeé ṣe kó lọ ṣe kíni, kó lọ jù nǹkan bàyín, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Chukwu yìí ó wá fi dá àwọn èèyàn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìjọba lójú wípé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà á fún yín ní àwọn nǹkan kan tó jẹ́ wípé ẹ̀yin náà á fi rí wípé Nnamdi Kanu tẹ́ dájókòó yìí òun ni ó jẹ́, òun ni kò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí o, àwọn yóò sì máa tẹ̀síwájú nípa ti ẹgbẹ́ tí àwọn jẹ́ yìí, ìyẹn Ohanaeze Ndigbo, láti rí pé àwọn rí òmìnira Nnamdi Kanu ní orílẹ̀-èdè Nàìjíríà kí òun tó kúrò lórí ipò ààrẹ ẹgbẹ́ náà. Ẹ wo inú ìwé ìròyìn Daily Post, òun náà ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan tí Aisha Yusuf èyí tí ó sọ sí Kẹ́mi Badenoch lórí ọ̀rọ̀ kan èyí tó ti ń ṣe kíni, tó ti ń jà rìnrìn nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀rọ ti arábìnrin ajìjàgbara ìyẹn Aisha Yusuf, òun ni ó ti sọ di mímọ̀ pé ṣe rí Kẹ́mi Badenoch, olórí ẹgbẹ́ kan ní United Kingdom, kì í ṣe ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà o. Tó bá ti fẹnu ara rẹ̀ sọ wípé òun kì í ṣe ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká bá gbà á bẹ́ẹ̀. Yusuf òun ni ó sọ eléyìí di mímọ̀ láti fi èsì sí ọ̀rọ̀ kan tí Kẹ́mi Badenoch sọ, gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ kí n rán yín létí wípé Kẹ́mi Badenoch yìí òun ni ó ti ń gbè sí ẹ̀yìn orílẹ̀-èdè United Kingdom tí kò mọ̀ wípé àwọn ará bí yìí ni wọ́n fi àágùn ìnira àwọn ènìyàn tí wọ́n gàba lé lórí ni wọ́n fi ń sọ̀rọ̀ lásìkò yìí. Ó kọ síbẹ̀ wípé Kẹ́mi Badenoch ó ti sọ tirẹ̀ o wípé o kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Yorùbá ni ẹ́, ó dà bó ṣe sọ yìí, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé àwọn èèyàn tó ń gbè sí lẹ́yìn yìí, àwọn United Kingdom tó ń gbè sí lẹ́yìn yìí, ẹ̀tàn ni, ẹ̀tàn ni wọ́n máa ń fi ń tọ̀yàn ní, wọ́n sì máa ń fi kúrú, wọ́n máa ń fi ń bò èèyàn lójú ni. Èyí tí ó sọ yìí ò bá rò dáadáa gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Oníṣèbíwọ̀ náà ló sọ di mímọ̀ pé wọ́n gba bàtà ẹ̀gbọ́n rẹ̀, ṣé kò tí ì tó, wọ́n tí ń fi hàn ábí? Ó ní òun ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó ní ẹ wò ó, ẹni tí ó bá ti sọ wípé orílẹ̀-èdè kan tàbí orílẹ̀-èdè mìíràn kì í ṣe tirẹ̀, ẹ jẹ́ ká bá a gbà á bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí Aisha Yusuf ti ṣe sọ di mímọ̀ nípa ti ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch èyí tí ó sọ láìpẹ́ yìí wípé ọmọ Yorùbá ni òun. Ó wà ní Kẹ́mi Badenoch tẹ̀síwájú, ó ti sọ pé ó kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀, ohun tójú ẹ̀ bá wá rí lẹ́yìn ọ̀rọ̀ tó sọ fi ara mọ́. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, ẹni tí ń ṣe ajìjàgbara obìnrin Aisha Yusuf òun ni ó sọ eléyìí. Ẹ fẹ́ wò ó, ẹ fẹ́ kà á, ẹ fẹ́ mójútó, ẹ lọ sínú ìwé ìròyìn ní Daily Post, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé ìròyìn yìí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Wọ́n ti sọ di mímọ̀ fún èèyàn kan wípé wàá ṣẹ́gun àwọn ọ̀tá rẹ. Ẹ̀yin náà ẹ máa ṣẹ́gun ọ̀tá yín o, ẹ ṣàmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi. Ọ̀rọ̀ yìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí wọ́n sọ fún gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara. Wọ́n ti sọ di mímọ̀ fún wípé wàá ṣẹ́gun ọ̀tá ilé, Wàá ṣẹ́gun ọ̀tá òde. Gbogbo àwọn èèyàn tó fẹ́ jẹ́ kó ṣe àṣeyọrí, àní wàá ṣẹ́gun wọn tán. Eléyìí ó dá lórí àdúrà bí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Uche Secondus, òun ni ó ti fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀, confidence, ó ti fi hàn lórí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, wípé ó máa jáwé olúborí o, ó máa ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá rẹ̀ tí wọ́n fẹ́ jẹ́ kó ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Rivers. Ó wá tẹnumọ́ ọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti lọ ṣí aṣọ lójú àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan tí ó wáyé ní ìpínlẹ̀ Rivers. Ibẹ̀ ní Secondus ti wá gbóríyìn fún ìṣèjọba Fubara wípé èyí tó ṣe yìí, ẹni tí bá sọ pé ò ṣe tó, ó yẹ ká ṣe kí ni, ká gbárùfẹ́ ẹni bẹ́ẹ̀ lẹ́nu ni. Òun mọ̀ pé ọ̀tá pọ̀ fún ẹ ní ìpínlẹ̀ yìí, ṣùgbọ́n gbà mí gbọ́, pẹ̀lú àdúrà tí mo fẹ́ ṣe fún ẹ yìí, wàá ṣẹ́gun ọ̀tá ilé, wàá ṣẹ́gun ọ̀tá òde, ọ̀tá rẹ ò ní rẹ́yìn rẹ, ìwọ ni wàá rẹ́yìn àwọn ọ̀tá yín. Ẹ wò, Secondus ó ṣe àdúrà ní mẹ́sàn-án mẹ́wàá o fún Fubara. Ó wá rọ gbogbo àwọn ará ìlú wípé ẹ wò ó, ọ̀nà tí a wá ṣe aṣọ lójú rẹ̀ yìí, ẹ lò ó dáadáa, ẹ mọ pàtàkì gómìnà yín ní ìpínlẹ̀ Rivers, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún wọn lákòótán kí wọ́n tó fi ojúde ibi tí wọ́n ti lọ ṣí aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ojú ọ̀nà náà sílẹ̀. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ìwé ìròyìn Punch ni a ti láǹfààní láti mú wá síta fún yín láàárọ̀ òní. Ẹ̀yin náà ẹ máa ṣẹ́gun ọ̀tá ilé, ẹ máa ṣẹ́gun ọ̀tá òde, ẹ ṣàmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀. Àwa kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ tún wá gbọ́ ilé yìí o. Mo ti sọ di mímọ̀ fún yín pé àwọn ìròyìn tó wà nílẹ̀ láàárọ̀ òní ó fẹ́ pọ̀ díẹ̀ láti ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ọba aládé kan ní ìlú Ọ̀yọ́, ní ìlú Ìbàdàn ló ṣe gudugudu méje yàyà mẹ́fà nípa ti ètò ìrónilágbára kan tí wọ́n ṣe fún àwọn olókòwò, àwọn olùtajà, traders òun ni wọ́n pè níbẹ̀ ní èdè òyìnbó. Onípẹ̀tù ti Ìjẹ̀rùland ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Sunday Ọládìpọ̀, pẹ̀lú ìbáṣepọ̀ iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ìgò Nigeria Bottling Company ni wọ́n ti ṣe ètò ìrónilágbára fún àwọn olùtajà nípa ti fífún wọn ní àwọn irinṣẹ́ kan tí ó lọ bíi mílíọ̀nù náírà. Ẹ̀rí pé owó yẹn pọ̀. Ọba Ọládìpọ̀ yìí ni ó ti kọ́kọ́ ṣerú nǹkan yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lẹ́ka ètò ìlera ni, níbi tí ó ti ṣe ìrànlọ́wọ́ owó àti iṣẹ́ abẹ fún àwọn aláìsàn tí wọ́n jẹ́ 250 ní agbègbè náà. Ọba yìí ni wọ́n tún wá ṣe gudugudu méje lásìkò yìí níbi tí ó ti fi ń ṣe ìsàmì sí ayẹyẹ àjọ̀dún tó pé lókè erùpẹ̀ ní ti orí àléfà tí ó jẹ́ 25th anniversary èyí tí wọ́n ṣe kalẹ̀ fún ọba náà, wípé ọba yìí ó ti pẹ́ lórí oyè náà ló fi wá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn èèyàn tí wọ́n jẹ àǹfààní yìí wọ́n lọ sí ọ̀dọ̀ ọba ní ààfin wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Àwọn ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n kọ́kọ́ jẹ àǹfààní náà lọ́jọ́ Ìṣẹ́gun, tí wọ́n sì dúpẹ́ gidigidi fún ìfẹ́ tí ọba yìí ní sí àwọn, wípé ètò ìrónilágbára tẹ́ ẹ ṣe yìí ó máa tún jẹ́ kí ayé àwọn èèyàn kan kó ní ìtumọ̀. Ẹ mọ̀ wípé ìṣẹ́ àti òṣì ń bá àwọn èèyàn kan fínra, ṣùgbọ́n pẹ̀lú eléyìí á tún jẹ́ kí ìrọ̀rùn dé bá àwọn ènìyàn ní ìlú ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n péjú pésẹ̀ síbi ètò ìrànlọ́wọ́ yìí tí wọ́n ṣe fún àwọn olókòwò, àwọn olùtajà. Kódà wọ́n tún ṣe ìrànlọ́wọ́ ètò ìlera fún àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjíire tí wọ́n lọ bí 3,000. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn inú ọba yìí dùn wípé àwọn ti mú ìlérí àwọn ṣẹ nípa ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjíire nípa ti ètò ìrónilágbára tí owó rẹ̀ tó mílíọ̀nù náírà. Ẹ fẹ́ kà á, lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí, kẹ́ lọ mójútó ń bẹ̀, kẹ́ lè mọ bí ọba yìí ṣe ṣe sí ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn. Bí n bá dé, kí ni ọ̀rọ̀, kí lọ̀rọ̀ tí Olúbàdàn ti ìlú Ìbàdàn sọ sí àwọn ẹ̀yà kan tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá? Kò ṣe má gbọ́ ìròyìn ní ẹ̀ láǹfààní láti gbọ́ tí n bá lọ sókè lọ́hùn, tí n bá dé. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala yìí là ń pè ní abala àti máa ṣe kíni àti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Mo sọ̀rọ̀ Olúbàdàn fún yín lẹ́ẹ̀kan, èyí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbàbọ̀. Òun ni ọ̀rọ̀ yẹn bá dé láàárọ̀ yìí. Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Akínlóye Owólabí Ọlákùnlẹ́yìn ni ó ti rọ àwọn ọmọ ìlú Ẹdó tí wọ́n ń gbé ní ìlú Ìbàdàn láti máa tẹ̀lé òfin àti ìlànà ìlú náà àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọba yìí òun ló sọ ọ̀rọ̀ ilé yìí sí àwọn ará ìlú Ẹdó nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ààfin rẹ̀ tí ó wà ní Òkè Àrẹ̀mọ ní ìlú Ìbàdàn láàrin ọ̀sẹ̀ tí a wà yìí. Níbẹ̀ ni ọba yìí ti sọ ọ́ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo mo mọ iyì bẹ́ ṣe wá ṣe ẹ̀lẹ́ ń bẹ̀ yẹn sí mi, kì í ṣe wípé mo fojú kéré yín, mo mọ̀ wípé ẹ fẹ́ jẹ́ ká dà yín mọ́ ọmọ tán ní ilẹ̀ Yorùbá ni. Mi ò wá ní pé kí ẹ má fi ṣe ohun tó wù yín ní ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ṣe iyebíye tí ẹ gbọ́dọ̀ tẹ̀lé, ìyẹn ti ìlànà àti òfin ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ọba Ọlákùnlẹ́yìn ti ṣe fi rọ àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ìlú Ẹdó tí wọ́n wà ní ìlú Ìbàdàn. Ọlákùnlẹ́yìn ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, tí ẹ bá ti lè ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ẹ tẹ̀lé òfin ìlànà ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló dé, ọ̀nà á ṣí fún yín, gbogbo nǹkan á bẹ̀rẹ̀ sí ní lọ lóní wérewére fún yín. Gẹ́gẹ́ bí ọba Ọlákùnlẹ́yìn ti ṣe fi rọ àwọn ọmọ ìlú Ẹdó nígbà táwọn ọmọ ìlú Ẹdó yóò fi sọ ọ̀rọ̀ ìdí pàtàkì tí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí ọba aládé yìí. Wọ́n ní bàbá lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ kìyìn ni pé ẹ kú àjàbọ́ bẹ́ẹ̀ ṣe dé orí àléfà àwọn bàbá ńlá yín. Ẹ má bínú pé àti ìwà látijọ́ yìí, ṣùgbọ́n ọ̀nà wa ló pọ̀ lẹ́nìí, inú wa dùn, ayọ̀ wa kún, agbóṣùbà káre fún ọba Ọlákùnlẹ́yìn látàrí wípé bí wọ́n ṣe dórí àléfà ọba yìí, wọ́n ti jẹ́ kí ọ̀rọ̀ àlàáfíà kó rí ẹsẹ̀ múlẹ̀ ní ilẹ̀ Yorùbá àti ní ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, inú wọn dùn látàrí ìfẹ́ tí ọba Ọlákùnlẹ́yìn fi hàn sí wọn, ìyẹn Olúbàdàn ti ìlú Ìbàdàn. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Nigeria Tribune, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé láàárọ̀ òní. Ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn ti rọ àwọn ọmọ ìlú Ẹdó láti tẹ̀lé ìlànà àti òfin ní ilẹ̀ Yorùbá tí wọn kò bá fẹ́ kàn dín nínú iyọ̀. Ẹ wò, ẹ lọ kà á nínú ìwé ìròyìn tí mo mẹ́nubà, Nigerian Tribune fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú o, níbi tí wọ́n ti ń gbé oríyìn fún ọba aládé kan ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ọba aládé kan èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó hùwà kò tọ́ kan tó wá di wípé.
Wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún ọba aládé yìí. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ yìí ká fi ṣe àríkọ́gbọ́n, ká tún fi rọ àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá wípé àwọn gangan làwọn èèyàn kan wò mọ́ wa ní ilẹ̀ Yorùbá. Àwọn ìwà kan tó jẹ́ ìwà tí ò dáa kò yẹ kó máa ti ọ̀dọ̀ wọn wá. Ẹ wò ó, àwọn àgbààgbà, àwọn olórí ìlú tí a mọ̀ sí Ẹ̀gbá Traditional Council ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ní kí Olú of Ọbáfẹ́mi, Ọba Taofeek Owólabí, kí ó lọ ṣe bẹ́ẹ̀ kó lọ rọ́kúnlé fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí. Wọ́n ní eléyìí ó jẹ́ ìgbésẹ̀ tí ó wáyé látàrí ọ̀rọ̀ kan èyí tí àwọn ti ń gbọ́ nípa ti ọba yìí, wípé ọba yìí gangan ó ń lọ́wọ́ sí àwọn ìwà kò tọ́ kan tí ò mú ìwà fún wa ní ilẹ̀ Yorùbá. Ọjọ́ sì ti pẹ́ tí àwọn tí ń fìwé pè fìwé pè ń pé wá sọ bọ́rọ̀ ṣe jẹ́, ṣùgbọ́n kàkà kọ́ba yìí wá, òun fi ojú di àwọn ọba ẹgbẹ́ rẹ̀ tó kù wípé kí ni yín, ta ni yín, ẹ̀yin àti ta ni, níwájú ta ni, ọba ni yín, ọba sì lè èmi náà. Wọ́n ní gbogbo ìwà àfojúdi yìí ni wọ́n bá réjọ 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 kó tó di wípé wọ́n ṣe ìpinnu láti jẹ́ kí ọba yìí kó máa lọ sí ilé, kó lọ rọ́kúnlé fún oṣù 6. Wọ́n ní àròkò yìí ni ó jáde ní àná òde yìí. Àròkò ọ̀rọ̀ yìí náà ní Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, ìyẹn Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ó bu ọwọ́ lù wípé látàrí bí ọba Owólabí yìí bó ṣe kùnà, bó ṣe kọ etí kún sí bí wọ́n ṣe pè é pè é pè é pè tí kò dáhùn ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, àti bí àwọn olórí ìlú náà tún ṣe pè tí kò dáhùn, ló jẹ́ kí àwọn gbérúfẹ́ ìgbésẹ̀ yìí o. Àwọn ti pọ́n lé tó, ṣùgbọ́n ó wá dàbí wípé kò fẹ́ pọ́n ara rẹ̀ lé ni wọ́n ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní lára ẹ̀sùn tí wọ́n fi kan ọba yìí wípé ó gbá arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Michael Adéyẹmí, ó gbà ní iye owó tó jẹ́ 75 million naira. Bákan náà ni ó tún ṣe òṣìṣẹ́ ọlọ́pàá kan ní ìṣekúṣe. Ẹ wò, oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kan ọba yìí tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní kàkà kí ọba yìí kó tún wá sọ tirẹ̀ nígbà tí wọ́n fi ìwé pè é, wọ́n ní rárá o, òun kò ní yọjú sí wọn. Ẹ wò, ó ti délẹ̀ báyìí o. Ọba Owólabí ni wọ́n ti ní kó lọ ránkúlé o fún oṣù 6, ẹni tí ń ṣe Olú ti ìlú Ọbáfẹ́mi, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi kàn án. Ẹ wò, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ́yìn náà lè láǹfààní láti kà níbẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ wò, ẹ láǹfààní láti dá sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọwọ́ ọlọ́pàá tún dẹ́ o, ọwọ́ wọn tó àwọn afiniṣe ètùtù ọlà ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú eléyìí? Ní ìpínlẹ̀ Ògùn ni ó ti wáyé o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí afiniṣètùtù ọlà tí orúkọ wọn jẹ́ Monday Ògúnníyì, látàrí pé wọ́n ṣe ìpalẹ̀mọ́, wọn jí ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Regina Ọládẹ́yọ̀, wọ́n jí gbé ní agbègbè ọjà Ọ̀dàn láti fi ṣe ètùtù ọlà. Wọ́n ní afurasí yìí, òun àti ẹnì kejì rẹ̀ ni wọ́n ń gbé ní agbègbè Òkè Gbàlà ní ìlú ọjà Ọ̀dàn ní agbègbè kan ní ìlú Ìlaró, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ni ó sọ di mímọ̀ ní Ọjọ́ Ìṣẹ́gun àná ní pé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ìròyìn eléyìí ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ iṣẹ́ ìwádìí kí wọ́n tó rí àwọn afurasí wọ̀nyí níbi tí wọ́n ń gbé. Wọ́n ní nígbà tí wọ́n yóò débẹ̀, nígbà tí wọ́n rí gbogbo nǹkan tó wà nílẹ̀, wọ́n ní a lótìtọ́ àti lódodo irú àwọn èèyàn yìí gan kò yẹ kí wọ́n máa bá àwọn èèyàn gbé láwùjọ torí wọ́n ti fi àwọn èèyàn ṣe tutù ọ̀la ọjọ́ ti pẹ́. Wọ́n níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni wọ́n ti jẹ́wọ́ o ní pé arábìnrin tí a mẹ́nubà orúkọ rẹ̀ lẹ́ẹ̀kan, àwọn làwọn jí gbé, àwọn sì ti ń ṣe bí àwọn ṣe máa ń ṣe. Kódà àwọn tó sọ di mímọ̀ wípé àwọn máa ń lo ẹ̀yà ara àwọn ọmọ ènìyàn láti fi ṣe ètùtù ọlà. Ẹ wò ó, wọ́n kà bòlòbòlò gẹ́gẹ́ bí ọwọ́ ṣe bà wọ́n ní agbègbè ọjà Ọ̀dàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọmọlọ́lá Òdútọ́lá ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, nígbà tí àwọn débẹ̀, ṣe mọ̀ nǹkan tó ń pè ní skeleton, àwọn tó ti gbẹ skeleton obìnrin, oríṣiríṣi aṣọ obìnrin àti àwọn nǹkan mìíràn ni wọ́n tó ní ṣe pẹ̀lú ti ẹ̀dá ọmọ ènìyàn ni wọ́n rí níbi tí àwọn méjèèjì yìí, ibi tí wọ́n ti ń ṣe gbogbo àwọn iṣẹ́ láabi yìí. Òdútọ́lá wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, wọ́n ti jẹ́wọ́ báyìí o, ibi tí ọ̀rọ̀ kàn báyìí wọ́n ti taari wọn sí ẹ̀ka tí ń rí sí ìwà ọ̀daràn ní Eléwé Ọ̀ràn fún iṣẹ́ ìwádìí sí iwájú àti síwájú. Ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe sùúrù nípa ti ọ̀nà bá a fi ń wówó. Asáré tètè kò ní kọjá ilé, arìngbẹ̀rẹ̀ lọ́nà òun náà kò ní ṣe bẹ́ẹ̀, kò mà ní sùn sọ́nà. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe jẹ́jẹ́ nípa ọ̀nà tá a fi ń gbà wówó. Àwọn èèyàn tí wọ́n fi èèyàn ṣe ètùtù ọlà, àní ṣe kí ni, àní kó sí wọn lọ́wọ́. Ẹ ṣàmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀. Ẹ wò ó, níbi tá a bá dédé láàárọ̀ yìí ẹ̀ láti máa ṣẹ́nu po lórí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Èwo lẹ fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí? Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbọ́ ohun tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún yín láti ṣe kíni, láti ṣe ìrànlọ́wọ́ fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́. Ṣó tẹ́yín lọ́rùn àbí kò tẹ́yín lọ́rùn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Aisha Yesufu tó sọ̀rọ̀ sí Kẹ́mi Badenoch kí n pé ó ti sọ pé òun kì í ṣọmọ Yorùbá o. Ṣẹ́yìn náà faramọ́? Àwa ti faramọ́ o, kì í ṣọmọ Yorùbá, ṣùgbọ́n kó mọ bí a ti ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa gbígbè sí ẹ̀yìn àwọn orílẹ̀-èdè bíi United Kingdom. Ẹ wo ti ọba aládé ní ilẹ̀ Yorùbá, ó ṣe ń ṣe ètò ìrónilágbára fún àwọn èèyàn rẹ̀. Ẹ wò ó, kí lẹ̀ ń rí sí ọ̀rọ̀ yìí? Ṣé káwọn ọba àdúgbò kí wọ́n wò ó gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere ni àbí kí wọ́n tún ṣe tiwọn tó yà lára ọ̀tọ̀? Ẹ tún wá wo ọba aládé mìíràn tí wọ́n tún ní kó lọ ránkúlé. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ẹ rí pé ọ̀rọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa di nǹkan mìíràn? Ọba aládé tó ń lọ́wọ́ sí ìwà jìbìtì àti àwọn nǹkan mìíràn tó yẹ ká máa bá lọ́wọ́ ọba. Ẹ wò ó, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láàárọ̀ òní. Ọ̀rọ̀ tí Olúbàdàn ti ìlú Ìbàdàn sọ, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ṣẹ́yìn gbà sí ọba Olúbàdàn, ẹ gbà sí wọn lẹ́nu nípa ti ọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wọn. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ́kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí ni o. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ọdún ayọ̀ la ó ṣe o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.